Ọmọdé burúkú, ọmọdé burúkú, ọmọdé bójú wẹ̀, ó bójú wẹ̀. Òjò kan ní ìrókò, òjò kan lolúwéré ń pani. Ọmọdé ò bá máa bójú wẹ̀. Ó pàlàǹgbá ó dájẹ́, ó péjọ ó dájẹ́, ó pọ̀rọ̀ gidi bá ó wá káwọ́ borí. Ẹnu kò lè sọ, ẹnu kò lè sọ. Ohun ojú rí ẹnu kò lè sọ, ẹnu kò lè sọ. Dára ẹ́, dára ẹ́, dára ẹ́. Ẹnu kò lè sọ, bẹ́nu sọ ojú kò lè rí, ẹ̀mí àìrí.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ṣé bá mi rí àwọn tó ń ta fruit yẹn ni?
Fruit, fruit?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti close.
Ha, wọ́n ti close. Ha, wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Hey, ṣé kò wá sí any other place tí mo ti lè ríra ni?
Àtọ̀, àfi tó bá dọ̀la.
Ọ̀la. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ah, ọ̀la, Ọlọ́run, ọ̀la. Ah, Ọlọ́run má jẹ́ kí n rí o. Ṣàánú mi, má jẹ́ kí n rí o. Jọ̀ọ́.
Ẹnu kò lè sọ, bẹ́nu sọ ojú kò lè rí, ẹ̀mí àìrí. Ẹ̀mí àìrí, ẹ̀mí àìrí, dákun dákun dábọ̀, ẹ̀bẹ̀ mo bẹ̀, jẹ́ kí n ráyé gbé. Má gbà láfíà ọkàn mi lọ. Torí ká má jìyà, aya má jìyà lọ́fà o. Má jìyà pẹ̀yìndà ó ta ni lọ́fà o. Inú jìyà oríkun ẹnìkan. Àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn òṣìkà. Ikùn òṣìkà o. Ayé ẹ rọra ṣe. Ó ti ra ẹ̀pẹ̀, ó yẹ kó sanwó òkúta. Ó yẹ àgàrà.
So how was your trip?
Fine, darling. Darling, ṣé kìí ṣe pé ẹ gbàgbé pé tí tap tó kúrò ní?
Ah, ṣó possible kí n kúrò ní kí n ṣe tap rẹ̀?
Kò sí tap kan ṣe é. Bí mo ṣe wá dà sí gbogbo ilé tí mo wet báyìí. Darling, o ò lè believe pé kò sí tap kankan tó wà mọ́, gbogbo ilẹ̀ yẹn dẹ̀ wet.
Ah. Ah. Ṣé mo ní tap wà locked?
No.
Keep quiet. Kí ló ṣe tó ń gbọ́?
Àwọn airlines yìí, bó ṣe ju eléyìí ní jùkújù sí. I don't understand them. Ẹ̀kọ́ fragile. Tí bàbá tag ẹ̀ pẹ̀lú fragile ńkọ́, gbogbo bọ́ọ̀sì bá ti ya tán kí tó délé.
Ṣé o mọ̀ pé ìyàwó méjì ní nínú ilé yìí nísìnyí? Gbogbo àǹfààní tí ìyáálé mi ní nínú ilé, òun lèmi náà ní.
What kept you so long?
Mo rí eku kan ni. Eku yẹn tóbi gan. Ó gbà báyìí, ó tún gbà báyìí, ó gbà báyìí, ó gbà báyìí.
Kò jọ, ah ah.
Ṣé mo
Ah, aṣojú lọkọ mi. Eku lásán lásán lórí ló ń gbọ́n ló ń ṣe bàtó tó yìí.
No, mi ò gbọ́n, mo kàn ṣe bí kò ṣe ń ṣe.
Ẹ ṣé pé ló wá ṣe tap tó ti tap padà ni?
Oh, tap.
Tap.
Ó dà pé tap yẹn ti ní fault ni.
Òpè. Tó bá rí ohun tójú ẹ̀ rí, ò ní lè délé sọ.
Eku yẹn ṣá, ó ṣá gbà báyìí.
Eku. Eku ordinary rat. Ọkùnrin gbélé bá dá ni ẹ̀ honestly.
Ó yá ojú tí mo di kẹ́kẹ́ kẹ́ pariwo wájú.
Eku náà wà dára.
Mi ti jẹ́ ká ti kọ́ kún mi náà.
Ṣé torí eku náà lè ṣe ń gbọ̀n báyìí?
It's a very big rat.
Oh God.
Ẹ̀mí àìrí. Ọmọdé burúkú, ọmọdé burúkú, ọmọdé bojú wẹ̀, ó bojú wẹ̀. Òjò kan ní ìrókò, òjò kan lolúwere ń pa ní.
You like it?
Yeah, I love it.
I know.
Mo lọ yàgò mọ́ ẹ̀.
Wàá like pọ̀nmọ́ yẹn. Tó wà ṣe wá fi 2 hours sí oúnjẹ tó máa bínú púpọ̀.
Mo kàn láì.
Ah, ọkọ, kí ló dé tó ń fárí apá padà bọ̀ sí? Ṣé kò yẹ kó pè mí pé oúnjẹ ti délẹ̀ kí wá jẹun? Àbí o mọ̀ wípé àwa méjèèjì ò lẹ́tọ̀ọ́ láti máa jẹun nínú ilé?
I'm sorry.
Sorry for what?
Pé mo delay ẹ láàárọ̀.
Fẹ́ràn mi. Ah ah. Ṣé o lè káyé ìgbà tẹ́mi fúnra mi ti dá ẹ dúró títí títí títí? Ah, that's not a big deal now. Do you like the food? You like the taste?
Yes.
Àgbàyà. Òpònú. Gbẹ́ra sí jẹun. Ìyàwó ẹ̀ wọ́n jẹ́ sí ẹ̀kọ́ ṣá.
Fẹ́ràn mi, kí ló tó jẹun fún òfin ọ̀ṣẹ́ lórí fọ́ọ̀kì?
Oh.
Kí ló dé tó jẹun? Ṣebí wọ́n ló compliment oúnjẹ yìí few minutes ago pé ó dùn. So why you not eating?
Mo kàn lose appetite ni.
Kí ló dé tó ń bí ẹ̀pà? Ó ti gbé afẹ́fẹ́. Ó di dandan kó bá wọn ká ìjì.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan náà? Kí ló Ṣe é nǹkan tó bá ń disturb ẹ lọ́kàn, sọ fún mi, I am your wife. Kò ṣáà sẹ́ni ọkàn tó súnmọ́ ẹ̀jẹ̀ mi náà lọ. Even ìwé mímọ́ kan sọ pé ìyàwó èèyàn ó súnmọ́yàn níbi iṣan ọrùn èèyàn. So kí ló ń fi pamọ́ fún mi?
Àlá tí ajá bá lá, inú ajá ni wọ́n kú sí. Kò gbọ́dọ̀ fọ́.
Kò sí. Appetite mi kàn drop ni. But mo wà okay. Mo wà okay. I'm just not.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Kí ló ṣe ọgbọ́n tí ò ṣẹlẹ̀ mí rí? Kí ló pọ̀ ẹ́ nínú pọ̀? Kí ló pọ̀ ẹ́ lọ́kàn pọ̀ tí ò jẹ́ ká gbádùn? Ah, if you have any problem at work and you don't want to share with me, then fine, deal with it on your own. Ah, ó bá mi sọ̀rọ̀, o tún fi ní mi lára. I know you're a workaholic. It has to do with one contract or business or one thing or the other that I don't freaking care about. Ìwọ ló wáyé wá ṣiṣẹ́ bí aago. Ẹ̀mí iṣẹ́ tó dẹ̀ ń wò yẹn, ó gùn jẹ̀mí èèyàn lọ. Ah, ah, I have tried my best. Kí ló ṣe ò sọ? Kí o ṣe kọ́kọ́, o dẹ̀ tún fi tètè, o tún fi ní èmi fúnra mi lára. Àwọn uncle ẹ̀ bá jẹjẹ, tó bá dẹ̀ wẹ̀ kó má jẹ́ kó dà fájà ìwọ ni mo. Wọ́n ló ní ayé tó wá tó ní ẹ lára.
Ọkọ, ṣé kí ló jẹ sí ẹlẹ́nu? Ọ̀dẹ̀.
Hello, hello, sister. Sir. Kí ló ṣe yín? Bàbá ta, bàbá ta, bàbá ta. Ah, àdúgbò ní boys gan. Àwọn boys dey stupid gan náà, ah, wọ́n máa ṣe bí nìyẹn. Ṣé ọkọ lómi? Ṣé ọ̀rẹ́? Yàrá yàrá, wọlé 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 wọlé. Ah, wọ́n dárí bí obìnrin. Look at you.
Mímọ́ mímọ́.
Visitors room here. You'll be comfortable here till tomorrow.
Ẹ ṣé gan. Ẹ̀yin náà rà náà lọ sir.
In case tó bá need anything, kàn pè mí, mo wà lókè.
Okay, sir.
You get? All right.
Ẹ ṣé gan, sir. Thank you, sir.
Sir.
Mo ti check inú room yẹn.
Ó ní program kan tí máa ń wò, so máa wò pé kí n fi opportunity yẹn wò. Nígbà tí.
Ẹ ṣe àti ìyá rẹ̀ pọ̀lá tó ní máa ń wò tèmi kí n fẹ́ miss.
Okay, sir.
O lè rí tèmi tán, ó ní bó ṣe máa come out. Tell me, kí ló ń ṣe níbi tí mo ti rí ẹ yẹn?
Mo jáde ni, so bike mọ́tò wá gbé mi, epo wá tán nínú bike ẹ̀. Ṣùgbọ́n wọ́n pé kí n gba ẹ̀yìn ẹ̀ kí n jáde sí next street láti lọ gbé bike tó máa gbé mi lọ sílé. Báwọn boys ẹ̀ bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní harass mi nìyẹn.
Àdúgbò tí mo ti rí ẹ dangerous gan. Àwọn boys ẹ máa ṣe àwọn àmì ẹ̀yìn ni. In fact, I ti report wọn fáwọn ọlọ́pàá several times and we hope one day they will do something about it.
Ẹ ṣé gan sir.
Ah, no, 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 Àmín, àmín, àmín.
Ẹ̀yin náà rà láàánú.
So tell me about you.
Adébímpé lorúkọ mi, sir.
Ah.
Bẹ́ẹ̀ni, sir.
Bímpé. You know, it's actually a very nice name.
Ẹ ṣé gan sir.
Olúwa ló ṣeun. You know, ẹ̀kan tí mo rí yẹn, bóyá ṣe ń bọ̀ ní mọ́tò, mo rí pé ọmọ yẹn not bad, a fine girl. And I just like you.
Ẹ ṣé gan sir.
You know.
Thank you.
I like you. So next time, wọ́n máa gbá ibi tó gbà yẹn mọ́.
Ṣé gan sir.
Kọ́ ló máa jẹ́ kí wọ́n lọ kó sọ́wọ́ ni o. You know, ló máa jẹ́ kí wọ́n lọ kó sọ́wọ́ àwọn tó máa ṣe ṣàkàṣàkà, àwọn yamayama. Without any benefit. One has to be very careful.
Mi mọ̀ sir. Ẹ ṣé gan.
Oh, you're welcome.
Ẹ̀yin náà rà láàánú lágbára Ọlọ́run. Ẹ rà láàánú. Ẹ ṣé gan sir. Ẹhẹ́, program yẹn ni.
Oh, really?
Yeah.
So, wọ́n máa wò?
Máa wò gan.
Bò kí Fẹ́mi ṣe kan tó mọ̀ wá, ó máa ń kọ́yàn lọ́gbọ́n, yẹn máa ń lẹ́nu ṣe láti bẹ̀rẹ̀ and all that. Ah, so, you know, actually, checking some mind before. See, I like you.
Ẹ ṣé gan sir.
And instead of my fi dá sọ̀nù yàrá yẹn, mo kàn lè take care for the night. Yeah.
No, sir, ẹ má ṣì mí gbọ́ o.
Kí ló ń ṣe ẹ́?
Bẹ́ẹ̀ ṣe wò mí, mi ń ṣe ọmọ burúkú o.
Ọmọ burúkú báwo?
Mo kàn sáré lọ get àwọn kankan ní o pé kí n sáré padà sí ilé.
Babes, listen to me. Listen to me, listen to me. Listen to me.
Sir.
Èmi náà já tán. Fine, o wà okay, but I'll pay you. Obi, though I'm married, but ìyàwó mi ò sí around. But they help, we can help each other. Ìtàwọn bó ṣe fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ ló fò tọkọ fẹ́ useless ẹ̀yẹn pé ẹ̀mí mọ́ ọdún tẹ́jọ́ sọ pé ayé tẹ́jọ́ sọ lọ́fẹ̀ẹ́ sàn tán ni àbí nǹkan kan kò yẹ. But don't worry, èmi á fún ẹ lówó gidi before ká tó parí, tó bá tún ṣe ẹ̀rọ tó bá tún tẹ́ mi lọ́rùn, màá tún fún ẹ lówó tó wà make sense lẹ́yìn.
Ṣé nǹkan tí mo ń try láti sọ ni pé. Wo ẹni tí.
Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ èmi náà máa ọ̀dọ́ ẹ̀.
Kí n ṣe ọmọ burúkú, ẹ má rò bẹ́ẹ̀ o. Ẹni tí mo ilẹ̀ tó ṣú ni o, ilẹ̀ tó ṣú ni, ẹ má ṣe bẹ́ẹ̀ ọ̀nkú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ta ló ń kú ẹ?
Ọ̀nkú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ṣe ṣe máa fọ́ọ̀mù bá fọ́ọ̀mù church girl fẹ́ mi sìn ni.
Ọ̀nkú, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ilẹ̀ ló Ok, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa lọ ilé wa, ẹ jẹ́ kí n wá.
Fọ́ọ̀mù church girl àbí? Ọ̀bọ̀ ilé. Babes. Babes. Ah, ah, àwọn bíbí ló ń ṣeré ni mi ní ẹ̀bẹ̀ yẹn mú kan bẹ́ẹ̀ ṣeré ni jàre. Ẹ bébí dìde jàre. Ẹ wọ́n ti rẹ TV yẹn, program ẹ ti bẹ̀rẹ̀. Àǹtí. Yé! Mo ṣe ṣe. Mo ṣoore ni mo ṣe yín mi ní ẹ. Ok, ṣe ṣe ìwọ Ọlọ́run gbọ́ mi ṣe kankan. Mo kàn ṣeré ni mo. Yé! Yé! Ọmọ! Àǹtí! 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 Ẹ dìde! Àǹtí, ẹ dìde!
Ó pàlàǹgbá ó dájẹ́. Ó péjọ ó dájẹ́. Ó pọ̀rọ̀ Ìgbàlà wa káwọ́ kò rí. Ẹnu kò lè sọ, ẹnu kò lè sọ. Ohun ojú rí ẹnu kò lè sọ, ẹnu kò lè sọ. Dára ẹ̀, dára ẹ̀, dára ẹ̀. Ẹnu Kò lè sọ.
Síkírù!
Bẹ́nu sọ ojú kò lè rí, kò lè rí.
Síkírù! Síkírù!
Ṣá, ọ̀gá o. Sá, sá.
Wá síbí.
Sá.
Ẹ̀mí àìrí dákun dákun dábọ̀.
Ah, ẹ dúnà. Kí ló ṣe bòlò abolo túmọ̀?
Ẹ̀yìn mo ṣe surveillance lọ ni pé àbá ìmọ̀ a lè san èèyàn kan ti lè fo kínní kó fò wọlé òun pé kí n lọ sẹ́kìn rẹ̀.
Ayé, shut up. Ó gbé tó fi ń gbálẹ̀ òun fi surveillance ọ̀dẹ̀. You okay?
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà. Ẹ wọ́n ẹ mọ́ bínú ọ̀gá o. Ṣé kí ni tí mo ń porúkọ rẹ̀, kí ni APC, kí ni funfun gíga o tí mo fẹ́ afẹ́fẹ́? Ẹ mọ́ bínú, kò síṣẹ́ ni.
Tí kìí fi ṣe kí ni?
Bẹ́ẹ̀ fi ń sun ni.
Tí wọ́n bá ẹ̀ fi ń sùn. You're stupid. Oh, so eré tí mò ń bá ẹ ṣe ó ti di gbogbo àrí mi fẹ́ àbí? Ẹ́
Sorry sir, sorry sir.
Síkírù.
Sir.
I see. Ẹ jẹ́ kọ́. Bàbá mi, lọ ra condoms wá fún mi. Rọ́bà dáàbòbò.
Ọ̀gá, ọ̀gá, wọ́n ti mọ̀ ní pé ẹ ń sun. This calabash mímọ̀. Ẹ mi mélòó ni kí n rà?
Síkírù.
Sir.
Síkírù.
Sir.
So, mo ti di aláwàdà ẹ nìyẹn o. No, just tell me, ìjọ wo ni mo di aláwàdà ẹ? I see. Mo mọ̀ nǹkan tí màá sọ̀rọ̀ ẹ̀. Má worry, má change ẹ̀sìn. Á gbọ́ ẹ̀ tán.
Gbogbo rẹ̀ fọmọ kan fọmọ kan ẹ máa yọ ọmọ ọlọmọ jẹ́ ayé wọn.
Sẹ́ni ẹ.
Àwọn ọlọ́dẹ ni o.
Ẹ lẹ́kùn.
Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn.
Mi gbọ́.
Ẹ ṣílẹ̀kùn, àwọn ọlọ́dẹ ni.
Ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe kò sí.
Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn náà.
À máa ń bọ̀.
Ẹ
Ọ̀dà àmọ́ pẹ̀.
Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, àwa ni. Kí ló dé? Látàárọ̀ láti wà ń ta tá à ń kanlẹ̀kùn, tá à ń kanlẹ̀kùn.
Security mi sí nínú jáde. Kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ ṣe kò sí.
Ó wà o.
Bẹ́ẹ̀ ni o. Àtàwọn láti wà ń ta tá à ń sọ yín, tá à ń wò yín, tẹ́ẹ̀sì kọ̀ tẹ́ẹ̀sì géètì.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin nìkan lẹ pa jẹnẹrétọ̀ ń gbogbo àdúgbò. Ṣé ẹ̀mọ̀ nǹkan ti múná dé ni? Ariwo jẹnẹrétọ̀ yìí ó ń disturb àwọn ará àdúgbò láàmú. Kò jẹ́ káwọn ọlọ́dẹ gan ká lè ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ pa jẹnẹrétọ̀ yín.
Ẹ lọ pa jẹnẹrétọ̀. Àti pé tí ẹ tún waste epo ni.
Ẹ ń sun epo ná.
Ẹ ń ṣe epo náà ni.
Ẹ máa rí, màá sọ fún ọkàn pa ẹni tó yẹ kó pa kò sí lè ní apá.
Ó dáa, ó dáa.
Ṣé kò jù ẹ lọ?
Ah, ó jù bẹ́ẹ̀ lọ o.
Bẹ́ẹ̀ ni o.
Ah, ó jù bẹ́ẹ̀ lọ. Òtútù mú ń ta.
Ó mú o.
Ẹ mọ̀ pé àtètè máa ń jáde. Ó dáa.
Táwọn lọ.
Ẹ gbà.
Ó dáa, ó dáa. Ó dáa, ó dáa náà.
Ẹ̀mí àìrí. Ọmọdé burúkú, ọmọdé burúkú, ọmọdé bojú wẹ̀yìn, ó bojú wẹ̀yìn. Òjò kan ní ìrókò, òjò kan lolúwẹ̀rẹ̀ ń pa ní. Ọmọdé ò bá máa bójú ẹ̀yìn. Òpàlà ń bá ò dájẹ́, ó péjọ ò dájẹ́. Ó pọ̀rọ̀ gidi bá ó wá káwọ́ borí. Ẹnu kò lè sọ, ẹnu kò lè sọ. Ohun ojú rí ẹnu kò lè sọ, ẹnu kò lè sọ. Yàrá ẹ̀, yàrá ẹ̀, yàrá ẹ̀. Ẹnu kò lè sọ, bẹ́nu sọ ojú kò lè rí, ẹ̀mí àìrí. Ẹ̀mí àìrí. Ẹ̀mí àìrí, dákun dákun dábọ̀ o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Jẹ́ kí n ráyé gbé. Má gbà láfíà ọkàn mi lọ. Torí ká má jìyà, aya má jìyà lọ́fà o. Má jìyà pẹ̀yìndà ó ta ni lọ́fà o. Inú jìyà oríkùn ẹnìkan. Àwọn fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn òṣìkà. Ikùn òṣìkà o. Ààyè ẹ rọra ṣe. Ó ti ra ẹ̀pẹ́, ó yẹ kó sanwó òkúta. Ó yẹ àgàrà. Ohun ojú wa lójú ń rí. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ó fi gọ̀gọ̀ fà á, ó jọ́lé ẹ̀ lórí. Ó ti jọ́lé ẹ̀ lórí. Ikún jọ̀gẹ̀dẹ̀, ikún rèdí. Kò mọ̀ pé ohun tó dùn ló ń pa ní. Òkétédé gbá alátẹ ò káwọ́ borí. Ohun ojú ẹ lójú ń rí, lójú ń rí, ẹ rọra ṣe. Torí ìgbádùn ìṣẹ́jú kan, ó dógún ayérayé. Egbò tí kò lè sàn, egbò tí kò lè sàn. Wọ́n ní bó kòkó bá ṣú, bó pẹ́ bóyá ìmọ́lẹ̀ á tàn. Ìmọ́lẹ̀ tí wọ́n lérò, òkùnkùn láti paradà, ó ní láti paradà. Ọkàn mi ti mọ ìsinmi. Ó yẹ kọ́kàn rẹ ẹ kó mọ ìsinmi. Ìsinmi ẹ̀mí àìrí. Ọmọdé burúkú Ọmọdé bojú wẹ̀yìn, ó bojú wẹ̀yìn. Òjò kan ní ìrókò, òjò kan lolúwẹ̀rẹ̀ ń pani. Ọmọdé ò bá máa bójú wẹ̀yìn.
Ẹ̀dá ìmọ̀ láròpin o, ìyẹn ọ̀gá náà. Aṣọ́gà wọn ṣe kí ló ń kọ ẹ̀? Ọ̀gá wọn skibolo skiba. Lórí pé mo dà ń kò tà fún ọ̀gá ò lè máa dúró kí èèyàn sì máa dúró kó ṣe gírí. Bó sì jáwa ní ìsìn ọ̀gá mi bu ọ̀gá sọ pé gbogbo owó táwọn fún wa àwọn síndì kankan làwọn fowó kọ́ kí ó ní o ògbó ti Báyọ̀ ọmọ ẹ̀jẹ̀ gbogbo kọ́nà gbogbo kìsìnì nǹkan kan pálọ̀ lọ́gbó ti mọ́ àti wọ́n darí lọ́gá rẹ̀. Ẹ̀dùn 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 kó yóò jẹ́ pé gbogbo bí yóò tọ́gà ṣeré mọ́ lọ́gá sì wò pé káwọn gbọ́mọ ìlọ ilé ìgbafẹ́. Síndì síndì bí ìgbà ìlú wọ ìsì ọwọ́ gàṣẹ sára rere. Olúwa mi, Olúwa mi, Isa, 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 Isa. Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi o. Wẹ́kọ̀sà, wẹ́kọ̀sà. Ọ̀gá, nígbà mo dé nísìn, mo gbá gbogbo ilẹ̀kùn tí ń bẹ ń bì, mo gbá gbogbo rẹ̀ pátápátá. Ìgbóhùn yín máa pé àwọn mọ̀dàmú tẹ́ ẹjọ́ wọlé pé kí n tẹ́ fi n tẹ́ rán mi kí n fi jíṣẹ́ lẹ̀ fún wọn. Ìwà àwọn náà mo pé kó má sì jẹ́ pé kó má lọ rè jẹ́ pé àwọn mọ̀dàmú tí ìbínú lọ. Ẹ dákun, ṣé èsì pé mo ti pẹ́ dé?
Láìpẹ́ rẹ̀, ó sì kí wọ́n. Ní tí mo kọ́ tí mo ṣe sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n.
Sorry sir. Sorry sir. Ọ̀gá, ẹ dákun. Ẹ̀rẹ̀kẹ́ bí tí ẹrù rèé, ń tẹ́ rán mi rèé.
Lọ jẹ́.
Kí ló ṣe ẹ́? Ó dẹ̀ sọ̀rọ̀, ó jẹ́ kí ẹ̀rù máa bà mí náà. Kí ló ṣe ẹ́?
Ẹ̀hẹ́n, ṣé mo tàn? Ọ̀gá ń fọṣọ. Ọ̀gá máa ṣe kínní dáadáa.
Ọ̀gá náà máa sásí.
Í burúkú bàjẹ́ sórí kíní kọ́ńdọ̀mù àbí kíní?
Kọ́ńdọ̀mù.
Èyí ò dà fún ọ. Sórí kíní ọ̀gá ò fún mi tí a bá kàlẹ́ ní èjì ẹ̀ta ẹ̀rin yóò tó mẹ́fà, páálí rẹ̀ mẹ́fà mẹ́fà lọ́gà kó fún mi. Èmi náà wá ṣe bí ọkùnrin, mo lu mẹ́ta fún sí bí bẹ́ẹ̀.
Mo sọ náà, Njó kí ní àná tí mo wá sínú ilé rẹ̀ yìí, òun rùn bí ìbí kú ni.
Dákun, kí n tiẹ̀, ìwọ ló nílé ni, kí n tiẹ̀, sẹ́lẹ̀ rẹ ni, sẹ́lẹ̀ rẹ ni, ọmọ yẹn tó tọwọ́ bọ̀ ìkọ́ tọwọ́ bọ̀ tó tọwọ́ bọ̀ jẹ́.
Kò sí wàhálà, o ti gbẹ lọ́rùn gbogbo, o ti gbẹ gbogbo oúnjẹ tí wọ́n jẹ.
Ṣé gbígbẹ rẹ ni?
Oúnjẹ òjò lára rẹ. Gbà báwọn agbọwọ́ rẹ jìrì.
Ìlàgó lọ kọ́ńtọ́ bá wọ̀n síbẹ̀.
Bá a sọ ni gbogbo owó tí ń gbà náà ni mo àwọn ọmọ ìyá lẹ́sẹ̀ tí mo ní kó fún owó sì jọ lára rẹ̀.
Bọ́ba ilé kago tó tí ò lè fẹ́fọ̀ rẹ ọgọ́ sáàkì ẹ̀ dànù ni.
Gbà. Sórí mọ́jọ́ lè wọlé o, mọ́jọ́ lè wọlé o, mo lè bá ẹ wọlé, màá lọ kó gbogbo abí rẹ wá o wọ́n lè rí.
O ṣe kúkú gbà lọ́wọ́ mi kọ́ lọ́ọ́ rè kó fáwọn olè.
Ó dáa.
Ó rí àṣẹ.
Ọ̀rẹ́.
Ẹ̀yìn.
Ó dáa, mo ti ń lọ wáyé.
I'm Belly. Yeah. I'm set. So, I'll see you later today.
Oh, so you're not going to eat? Tí mo ti set table kí n kàn dish oúnjẹ lókun.
I understand, but mo pé traffic has my pile up ọ̀sìn mi lè fẹ́ pẹ́ débi tí mo lọ. Hmm? Don't worry. Máa jẹ everything lọ́sàn-án. I'll take brunch.
So mo kàn ṣe wàhálà lásán ni báyìí.
I know. Máa jẹ lọ́sàn-án náà tí máa dé. Mi ní pẹ́ dé, trust me.
Honestly, ah, like bó ṣe máa ṣe.
Come on, baby. Don't say that. Hmm?
Okay.
Okay. Hmm?
All right.
Hmm?
Continue with your bribery and
I miss you.
You come and eat your food when you come back.
So you won't tell me you miss me too?
I miss you too, my darling.
That's my girl.
I love you.
I love you more. All right, there.
All right, darling. Ìgbà tí kì í ṣàfiṣe kéèyàn máa ṣiṣẹ́ ṣiṣẹ́ bí aago. You work too much. Láì ṣe workaholic. Ó ní oúnjẹ ni òṣù jẹ yìí. Èmi ò understand nǹkan tí mo fẹ́ ṣe mọ́ o. Oúnjẹ òun gan ò ní bọ́ jẹ mọ́. Ẹni tó ń ṣiṣẹ́ gan ò jẹun. I'm tired.
Tí ìbá ń ṣe pé Olúwa rẹ̀ mọ́ gbàgbé pé ètò.
Bàtà lánàá ẹ̀.
Ọ̀gá. Ẹ káàárọ̀ ṣá.
Ìyá gbà.
It's okay, sir. It's okay.
All right, shoot it.
Okay, sir. It's the best for the matter.
Mo ní kó máa bọ̀, kó máa bọ̀, ní àti ẹ̀lájọ́ lọ.
Ẹ láyè mú di ọkọ̀ kẹ ẹ mú di ọkọ̀ wàhálà yìí. Ọ̀gá. Ẹ rìfáàsì. Ẹ wọ́n kọ̀ kẹ́ ẹ rìfáàsì.
Why tó ṣílẹ̀kùn
fún ta ni? Ṣé ìṣe kórè Aliyu ti burú? Ṣé Aliyu jáde ní ìṣe kì í ṣe pé àwọn sílẹ̀kùn fẹ́ yàn kan.
Òun náà wà lókè o. Wọ́n wá sílẹ̀ fún mi.
Ọ̀gá kò sí ìran ọkọ̀ yìí. Ọ̀gá kẹ ẹ̀wọ̀n náà kọ̀ kẹ́ ẹgbẹ́ ọkọ̀ jáde kò sí èèyàn bẹ́ẹ̀.
Máa bọ̀, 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 máa bọ̀,
Mo dára ìrẹ́ èèyàn ọ̀gá kò sí èèyàn bẹ́ẹ̀.
Mo ní kó máa bọ̀, ní àti ẹ̀lájọ́ lọ.
Yes, ọ̀gá.
Wọ́n
Ilé dásì kankan, ilé dásì kankan.
Ìjẹ̀bi àwọn ìjẹ̀bi àwọn ìjẹ̀bi
Mo
Mo kò help ẹ. Mo rí pé onírí ẹ mo rẹ̀ help ẹ.
Mo ní kó máa bọ̀.
Mo ṣe ní tó bá yẹ mi yóò dá. Ẹ fọ́ tó bá yẹ mi yóò ṣe kọ́kọ́ fún ẹ. Mo assist ẹ ní mi ò lè wọlé. Wọlé. Mo lè wọlé. Mo help ẹ ní.
Èmi àti ẹ̀lájọ́ lọ.
Mo help ẹ ní.
Bọ̀dá fẹ́ràn mi, ogun jókòó jẹ́jẹ́, ẹ sì fi ọwọ́ ara yín fa ogun wọlé. Abájọ tí ìwé mímọ́ fi sọ wípé níbo logun ti wá, níbo sì ni ìjà ti wá, bí kò ṣe láàrin yín.
Àtìgbà tí ìyàwó yín ti wá fi ọ̀rọ̀ yìí tó mi létí láti ń wá àṣírí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ti fi àṣírí ọ̀rọ̀ yìí hàn mí. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ikú ti yẹ̀ lórí ọmọbìnrin yìí. Àkọ́kọ́ ni ti ọlọ́kadà.
Nígbà tí a ní mi ò lọ́mọ sí ṣé fẹ́ ṣe mí. Ẹranko ni wọ́n bàbá yìí ṣá.
Ẹ bá fi, ẹ bá fi.
Ó bá yẹn wọ̀ ọ̀kadà, wọ́n ti fẹ́ ṣe mí léṣe ń sìn.
Ẹ bá fi.
Gbà lọ́wọ́ mi.
Elélélẹ̀.
Èló ló jọ lójú ẹ̀?
50 àlè 200 àjọ sọ̀nà.
Iye tí mo fẹ́ san ni mo ti fún ẹ yẹn. Gbà.
200 lówó mi nà ó.
Lóòótọ́ lèmi àti ẹjọ́ sọ ₦200. Bọ̀ ṣé ibi tí àjọ ṣàdéhùn kò máa gbé mi dé, ṣé bẹ́ẹ̀ la wà yìí?
Ó dára bí mo jókòó ká máa lọ padà.
Kémi jókòó kí wọ́n gbé mi. Pẹ̀lú ọgbọ́n dáadáa tó kàn wọnú gárọ́pì látẹ̀kọ́ ìwọ gbé mi.
Lọ́sùn ó lẹ jókòó.
Mi ò lọ mọ́, gbà lọ́ mi.
Olóyè lè.
Gbà lọ́mọ́ máa bẹ̀rẹ̀ pé sọ́dọ̀ bí wọ́n fi ti ẹ̀dá tẹ̀mí dúró jọ. Gbàjáde.
Ìdẹ́rẹ́ sọ lélẹ̀.
Gbà lọ́ mi, ṣé ò lè gbá ni àbí kí ló ń ṣe é gan báyìí? Ó yẹ lọ́mí gbà ìdẹ́gbẹ́ mi fún olówó tó tẹ́ lọ́rùn. Nọmí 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 ẹranko ẹranko nọmí ò bá nà mí.
Ìdẹ́rẹ́ sọ lélẹ̀.
Iye tí mo fẹ́ sọ nìyẹn.
Ìdẹ́rẹ́ sọ lélẹ̀.
Olóòrùn fẹ́ àti ṣe wọ́ọ̀sì ẹ o.
Mi ò ní ṣe Mi ò ní ṣe anything.
Ṣe wọ́ọ̀sì ẹ. Ṣe wọ́ọ̀sì ẹ.
Mi ò ní ṣe anything fún yín.
Ó bá nà mí.
Wàá kó ní tí ọwọ́ ajé ní ṣe anything fún yín. Mi ò ní ṣe anything fún yín.
Ẹ̀rí bó ṣe rí
Wàá kó ní tí ọwọ́ ajé.
Ṣùgbọ́n torí wípé ọlọ́kadà yìí jẹ́ ọlọ́kàn tútù ni ọmọbìnrin yìí ò fi bá ikú lọ. Ẹ̀ẹ̀kejì ni ti àwọn tí ó fẹ́ fi ipá bá ní àjọṣepọ̀ tí ẹ̀yin sì yẹ ikú yẹn lórí ọmọbìnrin yìí tí ẹ fi gbé wàhálà wá sílé. Ṣé nítorí wípé ìyàwó yín rin ìrìn àjò ọ̀sẹ̀ 2 lẹ fi wá di wípé ẹ wá gbé ogun wá bára yín lé? Ṣẹ́yìn ò mọ̀ wípé awọ ẹni bá kú, èmèrè pọ́nbélé ni ọmọbìnrin yìí.
Bímpé, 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 ó wojú ọjọ́ ni ilé ti tó lọ.
Mo mọ̀ pé létí yà, ṣùgbọ́n mò ń wá ẹni tó máa ṣe ọlọ́kọ̀ mi ni.
Àmọ́ ọjọ́ ń lọ, lónìí ni kò ní dọ̀la. Ìràwọ̀ ìdájọ́ lẹ̀ kó sùnkè.
Ẹ jọ̀ọ́ sá, ẹ ṣàánú mi sá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ wo mi ò tún ní ṣe pé wọ́n láyé mi.
Arákùnrin fẹ́ràn mi, kò sí àánú lọ́dọ̀ mi bí kò ṣe lọ́dọ̀ Elédùmarè ọba. Ẹ mọ̀ tí a máa ṣe báyìí, a wọnú àdúrà lọ ni. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Alàgbà, kí ló tó fẹ́ dí mi lọ́wọ́ iṣẹ́ mi? Mi ò ṣáà dí ẹ lọ́wọ́ iṣẹ́ tiẹ̀. Ọ̀rọ̀ yóò kún rárá o, kó má dà sí.
Ìwé wòlíì Àìsáyà sọ wípé ẹ̀mí Ọlọ́run ń bẹ ní ara mi, a sì ti fi àmì òróró yàn mí láti tú àwọn tí ó wà nínú ilé yìí sílẹ̀. Nítorí náà jáde.
Mi ò sọ pé mi ò ní jáde, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run náà ló sọ wípé ẹnikẹ́ni tí ó bá bu àìṣedéédé rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun tí a bá gbé ìkọ̀kọ̀ ṣe lórí òrùlé ni a ó ti fi hàn níta gbangba. Kí ló wá dé tí mo fẹ́ takò ọ̀rọ̀ Ọlọ́run? Mi ò sọ pé mi ò ní jáde, ṣùgbọ́n dìgbà tí fẹ́ràn mi tó bá lọ fi ẹnu ara rẹ̀ sọ ibi tí mo wà fún ìyá mi, nítorí ìyá mi dààmú kiri. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹkún, òṣè, ìpayín kékeré, ìdààmú kò ní jáde nínú ayé fẹ́ràn.
Olúwa wá. Jésù Kristi, Jésù Kristi, Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ẹ bọ̀dá fẹ́ràn mi, iṣẹ́ kò fún wa láti ṣe o. Ohun tí a dẹ̀ gbọ́dọ̀ ṣe ní kíákíá ni wípé a gbọ́dọ̀ wá ìyá ọmọbìnrin rí láti jẹ́ kó mọ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀. Iṣẹ́ gidi fún wa láti ṣe o. Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló pa Bímpé. Sọ̀rọ̀!
Rárá ma, ó kú sínú ilé mi ni. Ó kú sínú ilé mi ni.
Ó kú sínú ilé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ dá sí, àbí? Mo ní wàá dá sí.
Ẹ̀rù ló bà mí. Ẹ̀rù bà mí ni. Ẹ̀rù bà mí ni. Ẹjọ́, ẹ̀rù bà mí ni. Ẹ̀rù, ẹjọ́ tó lọ́wọ́, ẹjọ́ mà. Ẹ̀rù bà mí, ẹjọ́, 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 ẹjọ́ mà, ẹ̀rù ló bà mí, ẹjọ́, ẹjọ́.
Mi ò bínú. Ẹ̀rù ló bà ẹ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Fún mi ní ìṣẹ́jú 2. Mò ń bọ̀. Mi ò bínú o.
Bí kò ní bọ́ bá kú sínú ilé mi ni, ẹ̀rù ló bà mí. Mi ò lè jẹ́wọ́, mi ò lè jẹ́wọ́, mi ò lè jẹ́wọ́, mi ò lè jẹ́wọ́, mi ò mọ̀ mọ̀, mi ò mọ̀ mọ̀. Wọ́n láwọn mú kúrò mi sí báwo lọ, wọ́n láwọn mú kúrò mi sí báwo lẹ́nu mo ṣe. Mi ò lè jẹ́wọ́, mi ò mọ̀ mọ̀, mi ò mọ̀ mọ̀. Mo dáràn láyé mi báyìí.
Ọlábímpé, Mọ́rẹ́níkejì, Àdùkẹ́ mi. Ṣebí bàbá rajò adógún ọdún, bàbá rajò àádọ́gbọ̀n oṣù. Ọkọ mi, sọ fún mi, ìgbà wo gan-an ló fẹ́ dé pẹ̀lú ìrìn àjò àlọ́ èdè tó lọ yìí? Ṣebí wọ́n ní ọmọ ẹni kú, ó mà sàn ju ọmọ ẹni nù lọ. Àdùkẹ́ mi, ibo ló wà? Ibo ló wà? Mo ti wá ẹ, wá ẹ, wá ẹ, mi ò máa rí ẹ. Àdùkẹ́. Mi ò máa rí Àdùkẹ́, òde jọ má ṣe báyìí fún mi. Jọ̀ọ́, ọkọ mi, jọ̀ọ́.
Báwo ló bá ṣe dùn tó tí bá lè rí ẹni wákàtí Àdùkẹ́? Àbí ibo ni màá tún wá sí báyìí? Ibo ni màá tún wá sí?
Fẹ́ràn mi, fẹ́ràn mi, mo ní kó dúró síbẹ̀. Àkókò ti tó, èmi àti ẹjọ́ lọ lọ.
Èmi ò lọ o, èmi ò lọ o.
Awọ ẹni bá kú ni mí, awọ ẹni bá rìn sí ni mí pẹ̀lú. Lónìí ni kò ní dọ̀la, èmi àti ẹjọ́ lọ. Ilé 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 ilé.
Jésù Kristi. Olúwa, blood of Jesus, blood of Jesus, Holy Ghost fire. Ìran burúkú ò ní ṣẹlẹ̀ wa lórí, ìran burúkú ò ní ṣẹlẹ̀ wa lórí. A ò ní gbèrè ìtìjú o. Mo gbọ́dọ̀ rí brother Fẹ́rànmi. It is very very much important. I must see him. Yes, yes. Ọlọ́run, ṣàánú fún mi o, ṣàánú fọmọ rẹ, ṣàánú fọmọ rẹ, má jẹ́ kí àlá burúkú ṣẹlẹ̀ wa lórí o.
Darling. Darling.
Lọ sílé wa. Hello? Hello, Devon. Hello? Yeah, ibo lo wà?
Èmi ti bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ tipẹ́tipẹ́, mo ti lọ. Wọ́n fi mílẹ̀ fi mílẹ̀ mi ò mi lè máa bá òkú gbélé o.
Irú ayé wo ni mo wà yìí? Irú wàhálà wo ni mo fọwọ́ ara mi kóra mi sí? Ìyàwó mi ti páàkì kò ní. Wọ́n lọ tó bá ní kò yọ ní ilé, mo tún jẹ́ ṣírú ẹ̀ mọ́. Tákọ́ ni mo fẹ́ ro tèmi fún báyìí. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀dà fẹ́ràn mi. Èmi pásítọ̀ ni o.
Pásítọ̀ lè kó sí ní o.
Ẹ ṣílẹ̀kùn.
Pásítọ̀.
Ẹ.
Pásítọ̀ ti sílẹ̀kùn ọ̀sẹ̀ náà ní ìwọ̀n ẹ̀kọ́ náà.
Ẹ ṣílẹ̀kùn.
Pásítọ̀ wọn pọ̀ sí i.
Ní orúkọ Jésù, mo bá ìwọ ẹ̀mí òkùnkùn tí ń bẹ nínú ilé yìí. Ẹ gbé orí yín sókè ẹ̀yin lẹ̀kùn. Ṣé ẹ ti gbé yín sókè ẹ̀yin lẹ̀kùn ayérayé? Kí ọba ògo wọlé. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó lè tí ó sì lágbára ni. Ní orúkọ Jésù, ìwọ lẹ̀kùn yìí ó yá ṣí. Ní orúkọ Jésù, ìwọ lẹ̀kùn yìí ṣí. Ó yá bọ̀dọ̀ ẹ ṣílẹ̀kùn.
Pásítọ̀.
Kí ló dé?
Pásítọ̀.
Kí ló dé? Pásítọ̀, kí ló ṣẹlẹ̀? Pásítọ̀, kí ló dé? Ta ló tilẹ̀kùn?
Pásítọ̀, pásítọ̀ mi mọ̀.
Ó ti yé mi.
Pásítọ̀ mi mọ̀ bẹ̀rẹ̀ mọ́.
Ẹ dúró, ẹ dúró. Ẹ kí ló dé? Kí ló dé? Bọ̀dà fẹ́ràn mi.
Pásítọ̀.
Kí ló dé tẹ̀yìn náà ò lọ jẹ́wọ́? Ṣé mo ti sọ fún yín pé kẹ́ ẹ lọ jẹ́wọ́? Kí ló dé tẹ́ ẹ jẹ́wọ́?
Pásítọ̀, pásítọ̀, mo sọ fún yín. Mi ò mọ ẹnì kankan mọ́ ọmọdé yìí. Mi ò mọ mọ̀lẹ́bí ẹ̀mí mọ́ fámìlì ẹ̀mí mi yẹn kankan. Kò ní mo ní kí n ṣe fún kó tó di pé ṣùgbọ́n mi èṣù yá mi lọ. Ẹjọ́ pásítọ̀, ṣàánú mi.
Bóò ló ṣe máa le tó tó jẹ́ wípé ẹ wá ti ẹ̀dẹ́ nìkankan mọ́? Ṣé ẹ mẹ́ nìkankan mọ́?
Pásítọ̀, lórí ni mo ṣe, mo sọ fún yín ibi tí mo ti rí. Ẹ̀wọ̀n mo dé ní ìsìn, ìyàwó mi ti pákí kò mí. Kò ṣe bí wọ́n, pásítọ̀, ṣàánú ìjọ.
Ogun ńlá nìyẹn o.
Ẹ wò sá, pásítọ̀, ẹ kò sọ wọlé kí n kọ́kọ́rọ́ mọ́tò kí àjòkù mi.
Kó la fẹ́ lọ, kò síbi tá a fẹ́ lọ. Ogun ìgbùtú gbọ́dọ̀ ṣe nínú ilé yìí ni. Ẹ mẹ́ nìkankan mọ́.
Pásítọ̀.
Ẹ ronú, ẹ ronú sí.
Ó dàbí pé pọ́ọ̀sì wà nílé.
Pọ́ọ̀sì.
Pọ́ọ̀sì wà nílé.
Níbo ló wà? Ọ̀yá, ẹ mú bọ́ta. Ọ̀yá. Ẹnì kò sí nǹkan kan. Olúwa ti bá ogun èṣù nínú ilé. Ẹ tún rí i. Ṣé bẹ́ẹ̀ yẹn lẹ ní ó wà ní ilé pé ẹ fi pamọ́ síbi kan? Ẹ wò, ẹ jẹ́ kó kàn yín balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Mo mọ̀ wípé pẹ̀lú agbára Ọlọ́run kò sí ní tí ó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn. Mo bá ìwé ogun èṣù tí ó ń bẹnu ilé ìwé. Ó yá. Ẹ jẹ́ àwọn tó wà níbẹ̀. Ọlọ́run ṣeun, ogun ṣẹ́ bọ̀ díẹ̀díẹ̀ ni. Ṣe rí àwọn contact tá a rí, a fi lè trace address mọ́mì rẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe nǹkan kan kó tó di wípé a lọ. A gbọ́dọ̀ fi ọkàn mọ̀mọ́ rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Torí wípé nínú ìwé mímọ́, Kristi jẹ́ kó yé wa wípé àti ọkàn ọba àti tìjòyè ó ní ọwọ́ òun Ọlọ́run ló wà. Òun sì nílò bó ṣe wù òun. Mo mọ̀ wípé ní agbára Ọlọ́run á bá ojú rere pàdé. Ẹ jẹ́ á gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá Jehovah Jireh, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn, ẹni ìbẹ̀rẹ̀ àti ẹni òpin, Alpha àti Omega. Olúwa, mo fi ìwọ ọmọkùnrin yìí, mo wá fi lé ọ lọ́wọ́. Olúwa wá gbàkóso. Olúwa wá gbàkóso. Olúwa gbàkóso. Gbogbo ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìrí tí ń dà láàmú nínú ilé yìí, Olúwa wá lè jáde. Olúwa lè jáde. Ìyá wa, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run ni. Ẹ má má rárò kan. Ṣé ẹ mọ̀ wípé àròkàn òun ní fẹkún àsundà wá? Tẹ́ ẹ bá rò ó, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo bẹ̀ yín lórúkọ Jésù Kristi. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jìn, ẹ gbàgbé ẹ.
Pásítọ̀.
Ìyá wa.
Kí lẹ̀ ń bẹ̀ mí fún? Kò ní ìdí kẹ́ bẹ̀ mí. Nítorí èmi mọ ọmọ tí mo bí.
Ní ọjọ́ tí Àdùkẹ́ máa jáde kúrò nílé, alàgbà ìjọ mi ló pè mí. Wọ́n ní kí n ra oríṣiríṣi èso kí n fi ṣàdúrà kí láburú kankan kó má ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé mo gbọ́dọ̀ gba àdúrà yẹn kí aago 9 kó tó lù. Nígbà tí mo dẹ̀ máa jáde, orí oorun ni mo fi Bímpé lẹ̀ sí. Àmọ́ torí pé ó jẹ́ ìrọ̀lẹ́ pátápátá ni wọ́n tó sọ mẹ́sẹ̀gì yẹn fún mi. Mo dẹ̀ wá lọ sọ́jà kí n tó dé látọjà.
Ọkọ mi, ọkọ mi kúlé o. Bímpé, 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 ibo lọmọ yìí gbà lọ? Ẹlẹ́dàá mi ò máa gbà mí. Ah, orí mi jọmọ́ máa burú. Ibo lọmọ yìí gbà lọ ní aago 6 kọjá? Ah, mo dáràn. Ẹlẹ́dàá mi jọ̀ọ́ ṣàánú mi o. Switch off kẹ̀. Ah, mo gbé. Ah, ah, eh, eh, eh. Ah, hey, Bímpé, ibo ló lọ o? Ah, hey, ẹ jẹ́ kí n bè lọ́wọ́, ẹ jẹ́ kí n bè lọ́wọ́ ìyá Súlè bí ó bá mi rí níta. Hey, hey.
Hey, hey, Ọlọ́run ṣàánú mi o. Nọ́mbà ọmọdé yóò máa lọ náà. Ah, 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 ah. Aago 9 máa ti kọjá. Aago 9 ti kọjá, Ọlọ́run. Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Wọ́n máa jẹ́ kó rí mi gbàbọ̀dé Ọlọ́run. Ibo lọ́mọ irú Ọlọ́run? Ta ni máa pè? Ibo máa tún wá sí? Gbogbo dúpọ̀ mo ti pè látàárọ̀. Switched off, switched off náà ló sọ. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Wọ́n máa jẹ́ kí láburú ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí láburú ṣẹlẹ̀ sí mi. Ibo ni màá wá sí? Ibo ni màá wá sí, Ọlọ́run? Ibo ni màá wá sí o? Ibo lọ́wọ́ ìlú. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi o. Ọlọ́run ṣàánú mi, má jẹ́ kí láburú ṣẹlẹ̀ sí mi o. Kí ni, tani, tani? Àbí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ha, mo dárò. Tani, tani, tani?
Ṣá gbìyànjú títí títí. Mo dùn sọ́tún, mo dùn sósì, kí láburú kó má ṣẹlẹ̀. Ẹ wá wo ibi tó já sí.
Ìyá wa, ẹ má sunkún mọ́. Mo nígbàgbọ́ wípé àbíkú ọmọ ò ní yálé yín mọ́. Torí wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Torí pé àwọn ọmọ tí Olúwa fi fún wa, á wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni. Nígbà tí Olúwa bá mú ìkólọ Síónì padà, yóò dàbí ìgbà tí à ń lálàá ni. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má sunkún mọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mi.
Kí Olúwa kí ó wà pẹ̀lú.
Àmín o.
Jehovah Jésù Kristi
mímọ́.
Holy Michael, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ọba ayérayé, ọba tó fojú ọ̀run ṣaṣọbọra tó fi ilé ayé ṣe tìṣẹ́ rẹ̀, ọba mi ògòǹgò balẹ̀ ṣẹ́ra wùkẹ̀wùkẹ̀ ẹlẹ́rìí ìpè, agbára ń bẹ ẹ̀jẹ̀ Jésù o, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù o, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Jehovah Jésù Kristi, Holy Michael, Olúwa o, a ti kọ́ wípé àyà yóò pa àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá jáde níbi kọ̀lọ̀fín wọn. Gbogbo ẹ̀mí àìrí, gbogbo ẹ̀mí òkùnkùn tí ó ń bẹ nínú ilé yìí, mo pa á láṣẹ ní orúkọ Jésù Kristi, ẹ jáde!
Àmín.
Ní orúkọ Jésù, ẹ jáde!
Àmín.
Gbogbo ẹ̀mí òkú tó wà nínú ilé yìí, mo pa láṣẹ ní orúkọ Ọlọ́run alààyè, Ọlọ́run alààyè, ìwọ ló ní pé kí a béèrè, òun ní ìwọ yóò ṣe fún wa, oníkà kànlẹ̀kùn, oníwọ yóò sì ṣe. Mo wá ń béèrè ní àkókò yìí, gbogbo ẹ̀mí òkú tó wà ní àyíká yìí, tó wà nínú ilé yìí, ẹ jáde! Kò ságbára tó dàbí ti Jésù, kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára lọ, agbára Jésù Kristi tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára lọ.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù.
Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi ló tẹríba pa afẹ́fẹ́ lóko. Tẹríba lórúkọ Jésù. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi ló ní tẹríba fún afẹ́fẹ́ lóko. Tẹríba lórúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ìwọ Àti orúkọ tí ó dá ní bu ọlá fún.
Ni mo ṣe máa jáde kúrò ní àyíká yìí, ṣùgbọ́n títí láéláé ìkànnì yóò ní wọ́n tì mí.
Ní orúkọ Jésù, jáde! Ní orúkọ Jésù, jáde! Ní orúkọ Jésù, jáde! Ní orúkọ Jésù. Kí ló dé? Kí ló dé? Bọ̀dà fẹ́ràn mi, kí ló ṣẹlẹ̀? Bọ̀dà fẹ́ràn mi, ojú. Kí ló ṣẹlẹ̀?
Kò ríran.
Ah! Kò ríran.
Kò ríran.
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ẹ bọ̀dà fẹ́ràn mi, ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín. Ṣé ẹ rí gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ti ń dá láyé, gbogbo ẹ̀ ló ní ìjìyà. Òun ni Bíbélì fi sọ wípé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Ṣé ẹ rí eléyìí tó ṣẹlẹ̀ yìí? Eléyìí tó ṣẹlẹ̀ yìí, àpá ló máa jẹ́ fún yín títí ayérayé. Òun ló fi dáa wípé gbogbo nǹkan téèyàn bá ń ṣe kó fi bẹ̀rù Ọlọ́run sí. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú o, nínú ilé yìí kò sí tí ń jẹ́ ẹ̀mí àìrí mọ́, kò sí tí ń jẹ́ ẹ̀mí òkùnkùn, kò sí tí ń jẹ́ ẹ̀mí òkú mọ́, gbogbo ẹ̀ ti lọ. Ṣùgbọ́n mo fẹ́ fi rán yín létí wípé ẹ máa ṣe nǹkan fún àwọn èèyàn bí ìgbà tó jẹ́ wípé ẹ̀yin gan ò ní dọ̀là. Ẹ máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ wo ibi tó já sí. Ẹ tiẹ̀ jẹ́ ká dúpẹ́ wípé kò jù báyìí lọ. Tó bá jójú méjèèjì nǹkan, kí la fẹ́ máa bọ́ Ọlọ́run sọ? Ṣùgbọ́n Ọlọ́run tó wá sọ fún wa wípé nínú ìwé mímọ́, ó ní nínú ohun gbogbo ká máa dúpẹ́. Ẹ jẹ́ ká máa dúpẹ́ eléyìí o. Tó bá jójú méjèèjì, kí la fẹ́ ṣe? Gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ẹ̀mí àìrí. Ọmọdé burúkú, ọmọdé burúkú, ọmọdé bójú wẹ̀yìn, ó bójú wẹ̀yìn. Òjò kan ní ìrókò, òjò kan lolúwẹ̀rẹ̀ ń pani. Ọmọdé ò bá máa bójú ẹ̀yìn. Òpàlàǹgbá ò dájẹ́, ó péjọ ò dájẹ́, ó pọ̀rọ̀ gidi bá ó wá káwọ́ borí.